Oníràwọ̀ omi ní ẹ́, ìràwọ̀ erùpẹ̀ ló ń lò, ìràwọ̀ afẹ́fẹ́ ni àbíràwọ̀ iná. Wàá gbóhun tó fẹ́ ṣẹlẹ̀ sí ọlọ́jọ́ tòní gangan tí ń ṣe ọjọ́ Monday, August 25 ọdún 2025 tá wà nú ẹ̀ yìí. Ẹ̀yin tẹ̀ ń wò mí, ẹ bá ń ṣí ẹ̀ fídíò yìí kó kárí ilé, kó kárí oko. Ọwọ́ tẹ fi ń ṣí ẹ̀rẹ̀ ní fi gbọ́mọ sí ẹ̀ ní fi gba lẹ́tà bànújẹ́ láṣẹ Èdùmàrè. Olódùmarè ìbà rẹ, ọba lánàá, ọba lónìí, ọba ní gbogbo ọjọ́, ọba ní gbogbo ìgbà. Mo ṣèbà Ọ̀rúnmìlà, ẹlẹ́rìí ìpín tòun tàyànmọ́. Mo ṣèbẹ̀yìn tó láyé pátá. Èmi ọmọ yín ṣẹ̀dá tún dé lónìí o, kẹjẹ́ kí tòní ojú mi ṣe o. Gbogbo ẹ̀yin oníràwọ̀ iná tó kọranyan Aries tàbí láàrin March 21 wọ April 20 lọ́jọ́ tòní, ẹ máa wà determined, ẹ máa wà motivated bí ìgbà pé gbogbo nǹkan kí nǹkan tẹ fẹ́ mójútó láàyè iṣẹ́, kẹ ṣe wọ́n láṣeyànjú pátápátá lọ́jọ́ tòní. Kò ní sí pẹ́fẹ́fẹ́ ní dèní fọ̀ládọ́lá mọ́ lórí ohunkóhun tẹ bá fẹ́ ṣe o. Kódà àṣeyọrí báyìí lẹ́ẹ̀ máa fẹ́ ní gbogbo ọ̀nà, tó sì dàbí ìgbà pọ́jọ́ tòní dára púpọ̀ jù fún yín láti fi mójútó àwọn nǹkan tẹ́ tí ń fẹ́ ṣe látijọ́ mẹ́ta tẹ́ ẹ̀ tí ṣe láṣeyọrí, kẹ́ mójútó wọn dáadáa lọ́jọ́ tòní. Gbogbo nǹkan lẹ máa ṣe láṣeyọrí láàyè iṣẹ́ yín lè ní o. Kí ẹ ní ìrètí pé ọjọ́ tòní máa dára púpọ̀, kí ẹ ní ìgbàgbọ́ ní kíkún nínú ara yín, kí ẹ wà positive minded. Pink dára púpọ̀ fún yín láti wọ̀ lónìí, bẹ́ẹ̀ sì lẹ tún lè wọ colour white náà pẹ̀lú. Aago 10 láàárọ̀ sí aago 11 láàárọ̀ wá jẹ́ àkókò èyí tó dára jùlọ fún yín tí ń ṣe lucky hour fún yín lọ́jọ́ tòní. Gbogbo oníràwọ̀ erùpẹ̀ alámọ̀ Taurus tàbí láàrin April 21 sí May 20, dàkí ẹ súnmọ́ bí lọ́jọ́ tòní. Ó ṣeé ṣe látijọ́ mẹ́ta kẹ́ ti máa experience bí ìgbà pé relationship yín dull bákan bákan, tó sì jẹ́ pé nǹkan máa padà yí padà lọ́jọ́ tòní nínú ìbáṣepọ̀ yín àtolólùfẹ́ yín, tí àárín máa tún gúnrégé dáadáa padà. Advice tí mo ní fún yín lénìí ní pé gbogbo nǹkan tó bá dàbí issue tó wà láàrin yín, kí ẹ fi maturity kí ẹ fi yanjú ẹ̀, kí ìbáṣepọ̀ yín tún lè wọnú ara dáadáa lọ́jọ́ tòní. Kẹ́ rí dájú pé ẹ fi ìfẹ́ àti ọ̀yàyà hàn sí gbogbo èèyàn tó rọ̀gbà yín ká pátápátá. Ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́, kí ẹ bá wọn ṣe pẹ̀lú àwàdà àti ẹ̀rín, kí ẹ sì ṣe dáadáa sáwọn èèyàn pẹ̀lú. Green jẹ́ colour tó dára jùlọ fún yín láti wọ̀ láṣọ lónìí, tí aago 8 àárọ̀ sáago 9 àárọ̀ jẹ́ àkókò èyí tó dára jùlọ fún yín tí ń ṣe lucky hour fún yín lọ́jọ́ tòní. Gbogbo ẹ̀yin tá bí láàrin May 21 sí June 21 pátá tẹ̀ ń lòrò àwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini lọ́jọ́ tòní, ó ṣeé ṣe kí mood yín rí bákan bákan o, ṣùgbọ́n ìyẹn ò ní kẹ́ má lè gbajúmọ̀ nǹkan tó yẹ kẹ́ gbájúmọ́. Kódà nǹkan tá máa wùn yín ní pé gbogbo nǹkan tó dàbí nǹkan tí ó tọ́ yẹn kó kú ònú gbèsè ayé pátápátá. Àwọn negative thought ní negative feeling, kí gbogbo ẹ̀ kú ònú gbèsè ayé yín. Kódà àwọn àwà kan tẹ́ bá wò tó dàbí ìgbà pé kó tọ́, á dàbí ìgbà pé kí ẹ tiraka láti gbé pàtì sẹ́gbẹ́ kan kẹ́ bẹ̀ tí wá àwọn àwà tó tọ́, àwọn àwà dáadáa tá bí ìdàgbàsókè nínú gbèsè ayé yín lọ́jọ́ tòní. Ẹ tiraka láti wá ìdùnnú àtayọ̀ fúnra yín ní gbogbo ọ̀nà. Ẹ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ gbà láfíà láàyè lénìí lénìí síre, kí ẹ báwọn èèyàn ṣe pẹ̀lú ìfẹ́, kí ẹ sì má ṣe jẹ́ kí ìmọ̀lára yín bí ẹ ṣe ń feel kẹ́ má jẹ́ kó gbà ẹ̀ lọ́kàn yín ju bó ṣe yẹ lọ. Aago 10 láàárọ̀ sí aago 12 ní ọ̀sán jẹ́ àkókò èyí tó dára jù fún yín tí ń ṣe lucky hour fún yín lénìí, tí colour red sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Gbogbo oníràwọ̀ omi agbára Cancer tàbí láàrin June 22 wọ July 22 pátá lọ́jọ́ tòní tí ń ṣe Monday, August 25, ń sọ fún yín pé ó ṣeé ṣe ìgbésí ayé yín kó yí padà, kó tún dọ̀tun o, látàrí pé ẹ máa nífẹ̀ẹ́ sí láti ní ìmọ̀ sí, láti mọ àwọn nǹkan kan tẹ́tí ń fẹ́ láti mọ̀ sí dáadáa lọ́jọ́ tòní. Ó ṣeé ṣe kọ́pọlọ yín tún jí pépé dáadáa sí lọ́jọ́ tòní, kẹtún ní àwọn idea kan sí tó máa ràn ìgbésí ayé lọ́wọ́, tó jẹ́ pé gbogbo kan kíkan tí ẹ bá mọ̀ lọ́jọ́ tòní, ìdàgbàsókè ló máa bí fún yín tẹ́ bá bẹ̀rẹ̀ sí lò ó lórí ọ̀rọ̀ ìgbésí ayé yín. Ẹ wá gbájúmọ́ ṣẹ́kẹ̀lẹ̀ lórí gbámúlé ní. Ẹ free mind yín, kí ẹ pa àwọn àṣírí kọ̀ọ̀kan yín mọ́, àwọn secret yín kẹ́ pamọ́ láṣìírí kó lè rí bí ẹ ṣe ń fẹ́, gbogbo plan yín kó lè lọ bó ṣe yẹ kó lọ. Yellow jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí o. Aago 3 ní ọ̀sán sí aago 5 ní ìrọ̀lẹ́ jẹ́ àkókò èyí tó dára jù fún yín tí ń ṣe lucky hour fún yín lọ́jọ́ tòní. Gbogbo oníràwọ̀ iná tó gbóná riri Leo tẹ̀ ń wò mí ta bí láàrin July 23 sí August 22 lọ́jọ́ tòní, ẹ ní láti kíyèsára o. Yẹ kíyèsára dáadáa látàrí pé àwọn míì lè rọ̀gbà yín ká lọ́jọ́ tòní tó ṣe é pé wọ́n ní fẹ́ yín fún dáadáa. Èèyàn kan sì lè wà tó máa dàbí ọ̀tá fún yín lọ́jọ́ tòní. Táwọn èèyàn bá wá ń sọ̀rọ̀ yín láì dáa àbí wọ́n ń sọ̀rọ̀ tí yín bákan bákan, ẹ má jẹ́ kí yẹn ka yín lára rárá. Ẹ wò lẹ̀ gbajúmọ̀ nǹkan tó ṣe kókó fún yín láti gbájúmọ́ ni o. Ohun tó dára jù ní pé kí ẹ ignore wọn, kí ẹ pa wọ́n tì, kẹ́yìn gbájúmọ́ àwọn responsibility àyè iṣẹ́ tẹ fẹ́ mójútó lè ní. Tí ẹ bá lè ṣe yìí, ọjọ́ tòní máa dára tó máa tayọ. Ẹ má dá sọ́rọ̀ tí wọ́n pè é sí àbí èyí tí ó kàn yín rárá. Ẹ pa àwọn àṣírí yín mọ́, plan yín kí ẹ pamọ́ láṣìírí, kí ẹ sì wá àkókò láti fi ṣe prayer dáadáa lénìí pẹ̀lú. Aago 3 ní ọ̀sán sí aago 4 ní ọ̀sán jẹ́ àkókò èyí tó dára jùlọ fún yín tí ń ṣe lucky hour fún yín lónìí. Ẹ wá gbọ́dọ̀ wọṣọ sky blue rárá.
Látàrí pé sky blue jẹ́ colour tí ó dára rárá fún yín láti wọ̀ lọ́jọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ erùpẹ̀ funfun Virgo tàbí láàrin August 23 wọ September 23, ó ṣeé ṣe kí ẹ fèsì àwọn issue kékeré kan lọ́jọ́ tòní tí yẹn sì lè má jẹ́ kí inú yín dùn rárá rárá. Ó lè jẹ́ kọ́kọ́ yín poruru gan. Kódà ó ṣeé ṣe kí ẹ bára yín ní ipò àǹbáyàn fàfàǹfà àbá àǹbáyàn ṣàríyànjiyàn lọ́jọ́ tòní. Ẹ rí dájú pé ẹ gbìyànjú láti mọ́kàn ara yín balẹ̀ lọ́jọ́ tòní, kẹ́ sì rí dájú pé ẹ wá àkókò láti wà lẹ́yìn nìkan láti fi ṣe prayer tàbí kẹ́ lọ mọ́ṣáláṣí tàbí ṣọ́ọ̀ṣì tàbí ilé ìjùbà lọ́jọ́ tòní. Gbogbo àyè yẹn máa jẹ́ kọ́kọ́ yín tún balẹ̀ pẹ̀sẹ̀, pàápàá kẹ́ ṣe prayer lénìí dára lọ́jọ́ tòní. Ẹ ṣakitiyan láti rí dájú pé gbogbo issue èyíkéyìí tàbí nǹkan kí nǹkan tó ń fa àìbalẹ̀ ọkàn, kẹ́ mójútó wọn pátápátá, kẹ́ gbà láfíà láàyè lénìí. Ẹ má sọ̀rọ̀ rí àbí ọ̀rọ̀ àìtọ́ sí èèyàn, kẹ́ sì má ṣe jẹ́ kí mọ̀lára yín lágbára jù yín lọ lénìí. Aago 4 ní ìrọ̀lẹ́ sí aago 5 ní ìrọ̀lẹ́ jẹ́ àkókò èyí tí ó dára rárá fún yín tí ń ṣe unlucky hour fún yín lénìí. Àkókò yẹn lòdì síra wọ yín. Àkókò yẹn wulẹ̀ fi dákẹ́ rọ́rọ́ kẹ́ fi ṣe prayer ló dára. Red jẹ́ colour tó dára jùlọ fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin oníràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra tàbí láàrin September 24 wọ October 23 dà, ọjọ́ tòní ẹ máa rí ìdùnnú, ẹ máa ráyọ̀, ẹ máa rí ìrọ̀rùn nígbèsí ayé yín. Látijọ́ 3 ló ti ń wùyìn bí ìgbà pé kẹtì ẹ̀ jáde, kẹtì ẹ̀ lọ enjoy ara yín. Ọjọ́ tòní dára láti fi ṣe bẹ́ẹ̀. Tó bá wùyìn láti jáde, láti gbafẹ́, láti sinmi, láti relax, kò sí wàhálà. Ọjọ́ tòní ọjọ́ vacation ló jẹ́ fún yín kí ẹ fi sinmi ní. Kì í ṣe ọjọ́ tẹ́ gbọ́dọ̀ stress ara yín ju bó ṣe yẹ lọ. Ẹ fẹ̀lẹ̀ ṣe dáadáa, ẹ má wulẹ̀ kó ọ̀rọ̀ iṣẹ́ sórí rẹpẹtẹ ju bó ṣe yẹ lọ lọ́jọ́ tòní. Ẹ mọ́kàn ara yín balẹ̀, tí ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́ lénìí, tí ẹ sì bá àwọn èèyàn ṣe pẹ̀lú àwàdà àti ẹ̀rín. Purple jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí o. Aago 1 ní ọ̀sán sí aago 2 ní ọ̀sán jẹ́ àkókò èyí tó tayọ jù fún yín tí ń ṣe lucky hour fún yín lọ́jọ́ tòní. Gbogbo oníràwọ̀ omi tútù Scorpio tàbí láàrin October 24 wọ November 22 dà, ẹ máa rí ìdùnnú, ẹ máa ráyọ̀ lọ́jọ́ tòní. Á dàbí ìgbà pé gbogbo nǹkan ti já sáyọ̀ fún yín. Kódà ọjọ́ tòní dára púpọ̀ láti fi wá bí ìbáṣepọ̀ yín àtàwọn olólùfẹ́ yín tàbí olólùfẹ́ yín gangan ní pàtó, ìyàwó yín, ọkọ yín, kí ìbáṣepọ̀ yín wọnú ara kó dánmọ́rán dáadáa. Ìyẹn á bí kí àlàáfíà àti ìrọ̀rùn túbọ̀ gbalẹ̀ láyìíká lẹ́yìn o lọ́jọ́ tòní. Ẹ gbìyànjú láti wulẹ̀ rí dájú pé ẹ enjoy ara yín, ẹ gbájúmọ́ bẹ́ẹ̀ fẹ́ gbé ara yín jáde, kẹ́ dùnra yín nínú, kẹ́ yọ̀. Ọjọ́ tòní òǹṣọjọ́ tẹ gbọ́dọ̀ fi ní pé bóyá ẹ fẹ́ mójútó nǹkan kí nǹkan tó ṣe kókó, ẹ lè pa wọ́n ti dọjọ́ míì, torí ẹ lè máa mójútó àwọn nǹkan tó ṣe kókó lọ́wọ́ lè ní kí mistake fẹ́ pọ̀ ńbẹ̀. Ẹ wulẹ̀ enjoy ara yín. Ọjọ́ tòní free day ní fún yín láti fi sinmi, pàápàá fólólùfẹ́ yín. Ẹ fi ìfẹ́ àti ọ̀yàyà hàn sí gbogbo èèyàn, ẹ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ sì má ṣe ṣe ohun tó lágbára jẹ̀mí yín lọ lénìí rárá o. Aago 9 láàárọ̀ sí aago 10 láàárọ̀ jẹ́ àkókò èyí tó dára jùlọ fún yín tí ń ṣe lucky hour fún yín lónìí. Colour purple wá jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Gbogbo oníràwọ̀ inú àtùpà Sagittarius tẹ̀ ń wò mí káàkiri àgbáńlá ayé tá a bí láàrin November 23 wọ December 22 dà, ọjọ́ tó tayọ lọ́jọ́ tòní jẹ́ fún yín. Ọjọ́ tó dára ló jẹ́, látàrí pàgbára káká máa wà fún yín. Ẹ máa wà determined láti ṣiṣẹ́ dáadáa. Gbogbo kan kí nǹkan tẹ bá fẹ́ mójútó láàyè iṣẹ́, láì stress ara yín rẹpẹtẹ lẹ máa mójútó wọn, tó sì jẹ́ pé gbogbo kan kí nǹkan tẹ bá ní gan, tẹ bá ń wò pé nǹkan yìí lágbára jù, iṣẹ́ ilé pọ̀ tí mo fẹ́ ṣe, á padà dàbí bíntín báyìí lójú yín ni. Kódà àwọn èèyàn máa support yín, wọ́n á dúró tì yín dáadáa. Mọ̀lẹ́bí, ọ̀rẹ́, àwọn tó súnmọ́ yín, wọ́n á fẹ́ dúró tì yín, wọ́n á fẹ́ bá yín mójútó nǹkan kí nǹkan tẹ bá fẹ́ mójútó lónìí, tí yẹn sì máa jẹ́ kọ́kàn yín tún balẹ̀ pẹ̀sẹ̀, pàápàá tí ẹ bá ń ní nǹkan tó dàbí tension láàyè iṣẹ́, tó sì jẹ́ pé ní ìgbẹ̀yìn ọkàn yín máa balẹ̀, tẹ́ máa wà satisfied dáadáa pé gbogbo nǹkan kí nǹkan tẹ fẹ́ ṣe lénìí lè yanjú pátápátá lọ́jọ́ tòní. Kẹ́ rí dájú pé bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́, ẹ̀ ń wá dùnú fúnra yín, kẹ́ sì fi ọgbọ́n àtòyé tọ́lọ́ fún yín kẹ́ fi mójútó ohunkóhun lénìí pẹ̀lú. Aago 3 ní ọ̀sán sí aago 4 ní ọ̀sán jẹ́ àkókò èyí tó dára jù fún yín tí ń ṣe lucky hour fún yín lénìí, tí colour green sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Gbogbo níràwọ̀ erùpẹ̀ eléruku Capricorn tàbí láàrin December 23 wọ January 19, ó ṣeé ṣe kí ẹ tún mọ́ra yín sí dáadáa lọ́jọ́ tòní o. Gbogbo kan kíkan tó bá dàbí àwọn kan tí ó tọ̀ tó wà lọ́kàn yín tẹ́lẹ̀ àbí tó ń jà ròyìn lọ́pọlọ yín, gbogbo ẹ máa padà kú pátápátá, tó sì jẹ́ pé ẹ máa fẹ́ ṣe àwọn nǹkan tó ṣe é pé á fún yín ní ìgbafẹ́, á fún yín ní dùnnú, àwọn nǹkan tẹ enjoy láti máa ṣe lè máa fẹ́ ṣe lénìí, tá a sì fún yín ní fọkànbalẹ̀. Fẹ̀kàntẹ́lẹ̀, èèyàn tó dára tó ń fẹ́ dáadáa fọ́mọlàkejì lẹ́jẹ́. Ó dára kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn dáadáa lọ́jọ́ tòní o. Gbogbo kan kíkan tẹ bá ń ṣe lénìí, kí ẹ sì ní ìgbàgbọ́, kí ìgbàgbọ́ yín dúró ṣinṣin. Bẹ́ẹ̀ sì ni lénìí ẹ gbọ́dọ̀ ní ìrẹ̀lẹ̀, ẹ gbọ́dọ̀ fọ̀wọ̀ fáwọn tọ́wọ̀ bá tọ́ sí, kẹ́ sì rí dájú pé ẹ báwọn èèyàn ṣe pẹ̀lú àwàdà àti ẹ̀rín pẹ̀lú. Gold jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 6 ní ìrọ̀lẹ́ sí aago 7 ní àṣálẹ́ jẹ́ àkókò èyí tó dára jùlọ fún yín tí ń ṣe lucky hour fún yín lọ́jọ́ tòní. Gbogbo oníràwọ̀ afẹ́fẹ́ oníbínú Aquarius tàbí láàrin January 20 wọ February 19 dà.
Lọ́jọ́ tòní, ẹ máa ní akitiyan láti ṣe gbogbo nǹkan létòlétò pátápátá tí ò ní bí ẹ̀ rárá rárá. Lọ́jọ́ tòní, àwọn nǹkan rere á gbalẹ̀ lọ́kàn yín. Ẹ máa wà very creative, tó sì jẹ́ pé àwọn nǹkan wọ̀nyí á jẹ́ kó rọrùn fún yín láti mójútó àwọn nǹkan kíkan tó bá dàbí ìṣòro tó bá jẹyọ láyìíká àyè. Lọ́jọ́ tòní sí rèé, gbogbo nǹkan tí ẹ bá ṣe láti fi mójútó ìṣòro lẹ́nìí á jẹ́ ètò ṣe é pé á mú kínú àwọn tó rọ̀gbà yín ká dùn, tó sì máa yà wọ́n lẹ́nu pé ọgbọ́n òun ni lágbájájá ti báwo ló ṣe ṣe. Ẹ gbọ́dọ̀ tẹpá mọ́ṣẹ́ lẹ́nìí, kí ẹ ní ìrẹ̀lẹ̀, kí ẹ sì fọgbọ́n àtòyé tọ́lọ́run fún yín ṣe ohunkóhun dáadáa lẹ́nìí. Pink jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 8 ní àṣálẹ́ sí aago 9 ní àṣálẹ́ jẹ́ àkókò èyí tó dára jù fún yín tí ń ṣe lucky hour fún yín lọ́jọ́ tòní. Gbogbo oníràwọ̀ omi tí kì í ru Pisces tá a bí láàrin February 20 sí March 20 dà lọ́jọ́ tòní, ó ṣeé ṣe tó ṣe pé àwọn kọ̀ọ̀kan ti wà látijọ́ mẹ́ta tí ẹ fẹ́ ṣàtúnṣe rẹ̀ láàyè ilé. Bóyá tẹ̀ tí ń wò pé kíní aṣọ ìmì ló mọ́, mo fẹ́ fòyàn, bí ẹ ti ń wò pé nǹkan ìgan ó ti pẹ́nu lé, mo fẹ́ sọnù, mo fẹ́ get míì. Àwọn nǹkan yẹn máa wà fún yín lọ́jọ́ tòní, tó sì jẹ́ pé lọ́jọ́ tòní ẹ máa fi ṣàtúnṣe inú ilé, ẹ máa fi fáwọn èèyàn ní nǹkan, ẹ máa fi dá wọn kan míì nù tó ṣe pé máa wò pé nǹkan míì lẹ́tún fẹ́ mójútó. Ọjọ́ tòní wá dára púpọ̀ láti rí dájú pé gbogbo iṣu èyíkéyìí náà tó wà nínú ilé yín, láàrin ẹ̀gbọ́n àtàbúrò ni, láàrin ìyá àtọmọ ni, láàrin ẹ̀yin àtọ̀gá àbẹ́yìn àtàwọn ará ilé, kí gbogbo ẹ̀ tán pátápátá, kí gbogbo iṣu yẹn yanjú, tó sì jẹ́ pé lọ́jọ́ tòní àwọn support tẹ́ ẹ̀ ń fẹ́ látọ̀dọ̀ àwọn tó rọ̀gbà yín ká, wọ́n á dúró tì yín, wọ́n á support yín lénìí. Téèyàn kan bá wá lóun fẹ́ support yín, tó fẹ́ dúró tì yín, ẹ welcome rẹ̀, kò sí wàhálà. Lẹ́nìí kẹrin dájú pé ẹ fòtítọ́ bá àwọn èèyàn lò, ẹ mú sùúrù lò, kí ẹ gbà láfíà láàyè. Ẹ gbọ́dọ̀ fọkàn sí gbogbo kan kíkan tí ẹ bá ń retí kó lè wọlé ní ìrọ̀rùn fún yín. Bẹ́ẹ̀ sì ni kò dára kẹ́yìn náà ṣèlérí ohun tẹ́lẹ̀ múṣẹ fẹ́nikẹ́ni lénìí. Yellow jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Àkókò aago 5 ní ìrọ̀lẹ́ sí aago 7 ní àṣálẹ́ jẹ́ àkókò èyí tó dára jùlọ fún yín tí ń ṣe lucky hour fún yín lọ́jọ́ tòní. Bí ó ṣe jẹ́ nìyẹn fún gbogbo irúfẹ́ ìràwọ̀ 12 tó wà pátá o. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣèwádìí onírúurú, láǹfààní àti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire gbogbo ajẹ́ tiwa lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.